Tada, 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 tada. Honestly, I don't like this outfit, but I just want to use this today. SMC with Arewa, wọ́n ti ká bra SMC lọ lórí wáyà, wọ́n ti ká bra wa lọ o. Wig tá a fọ̀ síta, wọ́n ti ká a lọ o, kò yé wa mọ́ o. Ẹni tó bá bá wa rí pátá àti bra tó bá tẹ́gùn bá fẹ́ wá sílé yín, ẹ jọ̀ọ́ bá mi dá a padà o. Ẹni tẹ́ bá rí wig tí ń sá síta tó bá tátẹ́gùn bá gbé wálé yín, ẹ jọ̀ọ́ bá mi return nínú ẹ o. Ẹ jọ̀ọ́, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ètò orí lè lágbára báyìí. Wọ́n ká pátá àti bra SMC lọ o. Wọ́n tún jí wig, atẹ́gùn gbé wig lọ lórí wa. Èé o, wig tá a dẹ̀ yá ẹ̀yẹ SMC fans, ojú tì yín o. Ẹ bọ́ síbi kẹ́ ẹ tètè wá dáwọ́ bra àti pátá padà o. Mo sọ yẹn ná. Thank you guys for joining me once again today. My name is Arewa. You all kukuma know your baby girl, your one and only. Thank you once again for joining me. I don't want to greet you too much. If you are new, welcome. I hope you stay. For the returning fans, thank you for stopping by once again. Let's quickly get into something. There's a video that I'm going to play. Then when you watch the video, then I will talk about the video. So watch the video after this advert.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jọmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó dìgbà tí n bá tó kú kẹ́ tó ṣàánú mi. Ẹ má jẹ́ kó dìgbà tí n bá tó kú kẹ́ tó ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ kí n gbé sájò. Ẹ má jẹ́ ká ra làjòjì fún mi. Ẹ wo tàwọn ọmọ mi mọ́ mi lára, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kó dìgbà tí mo bá tó kú. Ẹ má jẹ́ kó dìgbà tó bá tó ra lẹ̀ àjòjì fún mi. Ẹ ṣàánú mi, gbogbo ọmọ Nàìjíríà. Ẹ ṣàánú mi, èmi náà ò ní gbé sájò, ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Mo ti bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, mo ti bẹ̀ Dọ́lápọ̀, mo ti bẹ̀ ọmọ bàbá alágbàjà fáwọn. Mo ti bẹ̀ pé kọ́jọ kó yọ̀ǹda mi kí n máa lọ lágbára mi ò gbé, health mi ò gbé iṣẹ́ yìí mọ́. Health mi ò gbé, mo wà ní Cairo báyìí, wọ́n lábì tí n bá san 1.4 million. Ẹ jọ̀ọ́, ibo ni mo ti fẹ́ rí? Ọmọ mẹ́rin ni mo dà lé, agbára mi ò gbé. Mo ti sunkún sunkún, ẹ̀mí mi ti fẹ́ bọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ̀yin èèyàn olómi tí àánú ní TikTok, orí ìkúnlẹ̀ ni mo wà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, má jẹ́ kí n gbé sájò. Ẹ̀yin èèyàn, ẹ ṣàánú mi, àánú mi ní ká ẹ ṣe, ẹ jọ̀ọ́.
That's the video of one lady called, that's the video of a lady called Rukayat Kamilu. And as you can hear in her voice, in that video that she did, that she was talking about her working in Cairo as a shagala. For those of you that don't know what shagala means, it is house help, ọmọ ọ̀dọ̀. That is Arab call it in Arab it is called shagala, but to our own time it is house help, housemaid. In Yorùbá, ọmọ ọ̀dọ̀. Nǹkan tó ń pè ní ṣàgálà nìyẹn. So according to her video, she went to Cairo to do shagala work and she's crying that she wants to come back, the money, the work is too much for her, blah blah blah, stuff like that, this and that. First of Rukayat Mukailu, you are a thief. Olè ni ẹ́. Your sponsor, because somebody I see all this Nigerian, see, if you are going to any Arab country to go and do shagala work, shagala work is not, shagala work in Arab country is not for the faint-hearted, it's not for lazy people. It is for extremely hardworking people. Ẹni tó lazy kò lè lọ sí any Arab country lọ ṣe shagala. If you are a lazy person, don't say you want to go to any Arab country to go and do shagala work. I'm telling you the fact. First off, the Arab countries did not force you people to come and do shagala. It is your sponsors. Somebody actually really sponsored them. I think she's in Cairo. The Shagala also in Saudi Arabia, the Shagala in Dubai, even though Dubai own is not that rampant and stuff like that. But Cairo, Malaysia, especially Cairo and Saudi Arabia, ní ọ̀rọ̀ Shagala issue ti máa ń pọ̀ jù. Mukala ṣe Rukayat, that lady, olè ni. Ó fi ọmọ mẹ́rin sílẹ̀ ní Nàìjíríà, ó lọ sí Cairo, wọ́n sponsor ẹ̀ ni. They have sponsor. Ẹni tó sponsor yẹn gan ló máa ṣe passport fún ní Nàìjíríà, ló máa secure visa, ló máa ṣe gbogbo ẹ̀, ló máa gbé débẹ̀, ló máa wáṣẹ́ fún, ló máa fi sẹ́nu iṣẹ́. So she will be paying that sponsor back, and I think it is based on the agreement pé 1.4 million, tó bá ti ń ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tó bá ti san 1.4 million tí mo fi gbé owó lé iṣẹ́, owó iṣẹ́ mi, then wà á continue gbogbo iṣẹ́ yìí mi tó bá ń ṣe, ó máa jẹ́ owó tiẹ̀. Ṣáà ti san owó sponsor ẹ̀ ni, which is an agreement before you embark on it. Ó wá débẹ̀ tán, ó wá ní iṣẹ́ ti pọ̀ jù, ó fẹ́ padà sílé. Sponsor ẹni kò san 1.4, ìbò ló ti fẹ́ rí? So kí ẹni tó spend owó láti gbé ẹ lọ, tó ṣe visa, tó ṣe passport, tó ra ticket láti gbé ẹ lọ, kó wá ṣòfò owó, because for you to even use a phone to make it, you are not novice on social media. Àtìgbà wo la ti ń pariwo, shouting about all this Arab country, our girls going there or our women, because most majority of Nigeria, I mean of Southwest ní ilẹ̀ Yorùbá that goes to Arab country to do shagala work, most of them are adelebo. Some of them are housewife or single mothers. They are matured, not girls, not ladies. They are matured women tó jẹ́ pé bóyá wọ́n ti èmi máa ti bímọ mẹ́ta sí Nàìjà àbí kó ti bímọ mẹ́rin sí Nàìjà, kó wá wá iṣẹ́ ajé lọ. And shagala or no shagala, or the maltreatment of Arab and iṣẹ́ bó ṣe pọ̀ tó and stuff like that has been on the internet for a lot of time. I've done a podcast advising our women not to go to any Arab country for shagala work, but wọn ò ní gbọ́. They will not listen. Tó bá sọ fún wọn gan, tó bá advice wọn gan, wọ́n máa rò pé bóyá àwọn náà, bóyá ẹni yóò fẹ́ kí àwọn náà ṣoríire. So ẹ wá lọ mú tójú yín kúrò. House help Nàìjíríà ó yàtọ̀ sí house help Arab country o, torí àwọn Arab country yẹn, tó bá ṣiṣẹ́ ní ilé kan, tó bá like ibẹ̀, ó máa sọ fún sponsor ẹ kó bẹ́ẹ̀ wá ibòmíì, not that pé o fẹ́ padà wá sí ilé láì tí ì sanwó sponsor tó gbé ẹ lọ, tó jẹ́ pé agreement ni, tó jẹ́ pé agreement ni. Ó rántí pé o fọmọ mẹ́rin sílẹ̀ nílé kó tó lọ, kó tó agree pé o fẹ́ lọ ṣe ṣàgálà, iṣẹ́ ọmọ ọ̀dọ̀. Wọ́n dẹ̀ ti sọ pé ókè, iye báyìí ni mo ló máa san fún mi o. O lè wá débẹ̀ kó o já má dáwà, kó o ṣiṣẹ́ yẹn, kó o endure, kó o sanwó yẹn 6 months or kó o sanwó yẹn one year, then any other year àbí any other month tó bá máa lò, ìwọ ló ní owó. It is a business that the sponsors that they do, which is not a new topic on social media. Shagala and our women is not, and sponsorship is not a new topic on social media. So this woman will not say she did not hear what and what is shopping in Arab country when it comes to Shagala work, but she still embarked on it. As we are speaking now, somebody that even saw this woman video crying will still be what? Looking for sponsor to take her there too as well. You understand?
I don't really blame the sponsors much. The funniest thing is majority of the sponsors are even the ones that wọ́n gbé wọlé, tí wọ́n ṣiṣẹ́ ṣàgálà, tí wọ́n sanwó sponsor tán. Àwọn náà máa tún ṣe kí ni, wọ́n á tún wọ́n mọ, àwọn náà tún máa wọ́n mọ gbé wọlé láti Nàìjà, kó tún wá serve wọn, kó tún sanwó fún wọn. Wọ́n tún, like, it is a business. If you are a lazy person, do not go to Arab country to go and do shagala, to go and do house help. Their house help is totally different from Nigeria. Their house, ilé wọn máa ń tóbi, and majority of them are extended families that they stay together, and they are extremely lazy, and most of their house are always sparkling clean. Ní Nàìjíríà nísìnyí, o lè gbá rug, o lè má gbá rug, kọ́gà dé kó kí rug má dọ̀tí àbí nǹkan kan bẹ́ẹ̀ bọ́. Níbẹ̀ yẹn, ojoojúmọ́ ló máa wàá fọṣọ, washing machine tí ẹ wà, because àwọn people yẹn wọ́n bàjẹ́. Èmi máa bọ́ṣọ sílẹ̀, èmi gan máa yàgbẹ́ sínú toilet tí ò ní flush, tí ò ní rántí flush. Èmi àtọ̀ sí gbogbo toilet, ìwọ ló máa ń ṣe, ló máa nu gbogbo ẹ̀, wàá fọ bọ́bẹ ní máa fẹ́ kú, wàá káṣọ ńlẹ̀, wàá ṣe oríṣiríṣi. Clean the whole house every day, wash the whole toilet, the whole rooms. Imagine in a duplex, and it is an everyday work. Shagala work, Arab country shagala work is, it is not a free money. You will work and sweat for the salary that is going to be being paid to you. O máa ṣiṣẹ́ owó yẹn, o máa ṣe. Tó o bá lazy, má wulẹ̀ tó pé o fẹ́ lọ sí Arab country kankan lọ ṣe shagala work. And it is not easy everywhere. It is not easy everywhere. If you cannot endure, don't bother. Ó wá ké síta, sponsor tó wá náwó lé ẹ lórí tó fi gbé ẹ lọ kó wá short, àbí? You can easily tell your sponsor pé bóyá ilé tó ti ń ṣiṣẹ́ yìí o, bóyá ò like ibẹ̀ o, o lè ní kí sponsor ẹ kó bẹ́ẹ̀ wá, kí agent ẹ kó bẹ́ẹ̀ wá ibòmíì. But you outrightly saying you want to come back to Nigeria and your sponsorship should pay 1.4. That was an agreement before you people go now. You agreed. It is an agreement. Tí n bá gbé ẹ lọ, iye báyìí ló máa san fún mi. Ẹni yẹn ló máa ṣe visa, ló máa ṣe passport, ló máa ra ticket, ló máa ṣe gbogbo ẹ̀, ló máa gbé débẹ̀, ló tún máa wáṣẹ́ fún ẹ. Ẹ dẹ̀ ti jọ ní agreement. Owó mi 1.4, 1.5 ní o. So tó bá ti ń ṣiṣẹ́ bẹ̀, wàá máa san owó mi fún mi kẹ̀rẹ̀ díẹ̀ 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 títí ó máa fi pé. Tó bá dẹ̀ ti pé, èyí tó bá dẹ̀ ti ń ṣiṣẹ́ lọ, ìyẹn dẹ̀ ti di títí ẹ nìyẹn. Ṣùgbọ́n ẹni tó bá lazy kò lè lọ ṣe ṣàgálà ní Arab country. No, no, no. House help in Arab country is different from house help in Nigeria. Totally different. Because àwọn Àràbù, wọ́n máa ń pọ̀ nínú ilé ni. Wọ́n máa ń pọ̀. Wá ojoojúmọ́ ló máa nulẹ̀, ló máa dust, ló máa wash, ló máa ṣe oríṣiríṣi, ló máa fọ toilet. It is not an easy job. If they are paying you a salary of 200K monthly for house help, ọ̀gbẹ́ni, you will sweat, you will work that money, because no be sàrà money. Ó máa ṣiṣẹ́ owó yẹn. Àwọn Àràbù tó yẹ pé wọ́n ti ẹ̀ bàjẹ́, wọ́n tó yẹ pé wọ́n lè, èmi máa yàgbẹ́ sínú toilet, kò ní flush. Níbi tí jẹ́ pé wọ́n lazy dé, wọ́n á bọ́ṣọ sí gbogbo lẹ́lẹ̀, litter the whole floor. Àgàgà tó bá lọ ṣiṣẹ́ nílé àwọn tó bá ní ọmọ, tó jẹ́ pé àwọn tó wẹ́ pé àwọn family tó ní ọmọ, ah, you go hear am. Because ṣàgálà work in Arab, ìwọ ni cleaner, ìwọ ni cook, ìwọ ni nanny, ìwọ ni laundry, gbogbo ẹ̀ ló máa ṣe papọ̀. It entails all those things and you will be paid. So it is not an easy job. It is not an easy job at all at all. Tá a bá ń pariwo pé ẹ má lọ sí Arab country, ẹ má lọ sí Arab country, ẹ ní gbọ́. Ẹ máa fi pò bóyá èèyàn fẹ́ kẹ́ ẹ lọ ṣoríire ni. Ṣèbó ti débò ti mú tojú ẹ̀ kúrò. Kò ń ṣe iṣẹ́ kékeré, kò ń ṣe iṣẹ́ kékeré. House help wo ni wọ́n san 200K monthly ní Nàìjíríà? Ó ń ṣiṣẹ́ kékeré.
Àwọn Àràbù máa ń pọ̀ tó máa ń gbélé. Their families are always much in a whole building. Bó o ṣe ń nu eléyìí, wàá máa nu eléyìí in a whole building tó yẹ pé ó lè ní 10 rooms. Ojoojúmọ́ dẹ̀ ló máa fọ gbogbo toilet, gbogbo bedroom ẹ̀, gbogbo yàrá yẹn. Ó máa fọ abọ́, wàá tún di cook gan. Èyí tó bá lọ́mọ, ìwọ ló máa di nanny. Tó bá fẹ́ lọ sọ́jà lọ ṣe shopping, ìwọ gan ló tún máa lọ. Gbogbo ẹ̀ ló máa ṣe papọ̀. Ìwọ ló máa kó gbogbo aṣọ, ló máa fọ̀ ọ́. Kò ṣe pé máa fọwọ́ fọ̀ because there's washing machine, but ìwọ ló máa kó gbogbo aṣọ, ló máa kó sí washing machine, ló máa fọ̀, ló máa iron ẹ̀, ló máa ṣe oríṣiríṣi. Ẹni tó bá lazy ló lọ ṣe ṣàgálà ní Arab country. If you are lazy, don't go there. Kò ṣe pé bóyá wọ́n fi ṣèkà fún ẹ, don't go there. And one thing about the Arab people are they are naturally wicked people. Like, that is their flaw, that is how they are made. Natural. It is not as if pé bóyá wọ́n ń lè ṣọmọ Nàìjà àbí wọ́n, no, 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 no. There are other African countries that also are in this Arab country that does shagala work. You don't see them crying on social media every day pé ẹ iṣẹ́ ti fẹ́ pa mí o, ẹ wá gbé mi o, ìgbà kan àwo kan o. Gbogbo owó tán fi gbé ẹ wọlé, ta ni kó short? Ṣé sponsor ni kó short ni? Because wọn force yín lọ. Ó wà lórí social media ní gbogbo ọdún yìí, ó ń gbọ́ gbogbo oríṣiríṣi nípa ṣàgálà, ó tún tẹ́rì sí. Ṣe sponsor, because it's a business. So sponsor tó wá sponsor ẹ lọ yẹn, ṣé kó wá tó wá lose owó torí wọ́n gbé ẹ lọ? O ò tí ì lo oṣù 2, o tí ń ké pé o fẹ́ padà wá, o fẹ́ padà sí Nàìjíríà, pé sponsor dẹ̀ ní kó san 1.4, bó ló ti fẹ́ rí? Ẹ ti ní agreement láti Nàìjíríà tẹ́lẹ̀, ó ti sign agreement pẹ̀lú ẹ tẹ́lẹ̀, iye báyìí ló máa fún mi. Kò kọ̀ sí duration pé bóyá 6 months ló máa fi sanwó mi fún mi àbí one year ló máa, no, kò sí duration, ṣùgbọ́n iye báyìí ló máa san fún mi. Agreement ni, it is a business. You gree, you don't gree, you gree, you don't gree, khalas. So but kẹ́ wọ́n máa bọ́ sí social media, kẹ́ máa sunkún ẹgbére, kẹ́ máa sunkún ẹgbére, kẹ́ máa sunkún ẹgbére, bẹ́ẹ̀ ni pé ẹ̀mọ̀ kan tẹ̀ ń ṣe kẹ́ tó gbé lọ. Ṣé ẹ wá announce pé mo lọ Saudi o àbí mo lọ ṣe ṣàgálà o kẹ́ ẹ tó lọ? Ẹ máa wá débẹ̀ tán, ẹ ní ṣiṣẹ́ bí oṣù 2, ẹ bẹ̀rẹ̀ sí ní máa pariwo. Ẹ wá bá jẹ́ kó máa lùgbẹ́ ni pé àwọn Àràbù yẹn fìyà jẹ yín tí wọn ò dẹ̀ fìyà jẹ yín. Ẹ máa make ẹ look bẹ́ẹ̀ ni pé bóyá àwọn Àràbù yẹn, bóyá wọ́n fìyà, bóyá wọ́n máa treat yín, wọn ò dẹ̀ máa treat yín. That is how they are naturally, not just to Nigeria or anything. There are a lot of African countries that also do shagala in Arab countries, but you don't see them crying up and down every blessed day. Ojú kòkòrò ẹlòmíì òun ló gbé débẹ̀. Ó dá ọmọ mẹ́rin sílẹ̀ nílé, ó lọ Cairo lọ ṣe ṣàgálà. Ó wá ní sùúrù, ìwọ ló mọ̀kọ́ tó gbé ẹ lọ. Ó wá ní sùúrù kó ṣiṣẹ́, kó sanwó sponsor, kí wọn náà bẹ̀rẹ̀ sí ní rí tọ́rọ́ kọ́bọ̀ sápò kó tó padà wá sílé. Ó bá fẹ́ padà wá sílé, gbogbo owó tán fi gbé ẹ lọ, ta ló máa san? Because ọ̀fẹ́ kọ́ ló fi gbé ẹ lọ. Wọ́n ra ticket, wọ́n ṣe visa, wọ́n ṣe gbogbo ẹ̀. It is not free. So your sponsor should lose or what? If you don't like where you are working presently, you will tell your sponsor to change. Mi ò like ibi tí mo ti ṣiṣẹ́ yìí, iṣẹ́ yìí ti pọ̀, wàhálà àwọn ti pọ̀ jù, ẹ bá mi wá bò mí. Your sponsor will look for another place for you. But for you to say you want to come back to Naija, ah, no, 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 no. That is wickedness of the highest order. That is wickedness of the highest order. Because shagala no shagala topic has been on this social media for many years. Kò lè sọ pé òun ò mọ bó ṣe ń lọ, kò lè sọ bẹ́ẹ̀. Kò lè sọ pé òun ò rí fídíò àwọn èmi tó wá bẹ táwọn náà complain, kò lè sọ bẹ́ẹ̀. But òun náà tún tẹ́rí sí i. Ó ṣe kí ni bí wọ́n ṣe ń pariwo Libya, Libya, àwọn kan sì ń gborí omi tó lè mọ̀ pé àwọn èèyàn ń kú sórí omi tí wọ́n ò ní débẹ̀. Àwọn bá ṣe sọ̀rọ̀ yà, àwọn kan ń múra tó ń fẹ́ lọ gborí omi lọ Italy. It is not easy anywhere. If you are abroad, if you are getting paid for a service, you will render that service. Kò ṣe owó sàrà. Tó bá jẹ́ni tó lazy, Má lọ Arab country pé fẹ́ lọ ṣe ṣàgálà. Don't just bother. Do not bother, because ṣàgálà in Arab country is not for lazy people. It is not for lazy people at all, at all. Iṣẹ́ pọ̀, iṣẹ́ ó ṣe kí ni, ojoojúmọ́ iṣẹ́ ni, because wọ́n máa ń pọ̀ tán máa ń gbélé, and in a whole building wọ́n máa ń pọ̀ tán máa ń gbélé, wọ́n lè tó 10 tó ń gbé bẹ̀, àwọn extended family and stuff like that. Wọ́n ṣe ń live nìyẹn. Wàá nu yàrá, bó ṣe ń clean yàrá ilé, wàá clean yàrá ilé, wàá clean yàrá ilé, wàá fọṣọ, wàá kó aṣọ ilé, wàá ṣe gbá, wàá ṣàgbọ̀n, wàá lọ mọ̀, wàá lọ ra grocery. Ìwọ náà ló tún máa dáná, ìwọ ló tún máa ṣe nanny. Tó bá bímọ, ìwọ ló máa ṣe nanny, oríṣiríṣi bẹ́ẹ̀. So it is not for lazy people. Ike tó wá bọ́tà tó wá ń ké yìí ni kò yé mi, because you are not a novice. You are not a novice. So you need to sit down there and work. Work. It is not easy even abroad. You think it is easy abroad? It is not easy. It is not easy abroad as well. Let's even leave Shagala in Arab country. Abroad, mo mean bí UK, America, European. You think it is easy over there? It is not easy. They work. Tó ń bá ṣe, ó ṣe ò jẹ́ ni. Kò ń ṣe Nàìjà pé tó bá ṣe ó ṣe lè jẹ. Lọ́hùn yẹn ò ṣe ò jẹ́. And bills dey accommodate accumulate ni. Abroad, ó ṣe ò jẹ́ ni. Kò sí bó ṣe fẹ́ ṣe. Ó ṣe ò jẹ́ ni. So it is not easy. Shagala work in Arab country is not for lazy people. Ike tó ń ké yẹn, to me o, me, I don't understand gbogbo igbe tó ń ké. Bóyá nítorí pé bẹ́ẹ̀ ṣe máa rí àwọn tó wà ní àwọn Arab country tó ń ṣe ṣàgálà, bọ́n ṣe máa ń ṣe TikTok, tó máa ń fẹ́, tó máa ń ṣe gbogbo ẹ̀, ẹ rò pé bóyá rosy rosy ni. Ṣàgálà work, you don't, oh, ṣiṣẹ́ ò jẹun ni. It is not easy. Kò sí bó ṣe máa ṣe, ó máa wà ń bẹ̀, ó máa ṣiṣẹ́, ó máa sanwó sponsor. You will pay the money. You will pay the money. You think it is easy? You will pay the money. It is not easy. You have to work for the money and pay. You gats pay. You will pay. Shagala work no be everybody mate. It's not easy. Shagala work is not for baby o. It's not for baby. It's not for baby rárá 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 rárá. Kò ń ṣiṣẹ́, kò ń ṣe ṣeréṣeré, ó máa ṣiṣẹ́ ni. So you ó máa ṣiṣẹ́ yẹn, ó máa sanwó ẹ̀. Ó máa ṣiṣẹ́, ó máa sanwó sponsor ẹ̀. Kò ń ṣe iṣẹ́ kékeré. Arab country, go to Shagala for Arabu country is not for kids. Kò ń ṣe iṣẹ́ ọmọdé, because ó máa ṣiṣẹ́ confam ni. You got work.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀, ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọ́kùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé àmọ̀ yín, àmọ́ bí wọ́n ti ṣe polówó, àrójú yín rí. That is why I come live video kékeré rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution, eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí. Ìyẹn olólùfẹ́ mi, this is fertility treatment. This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi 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 testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní olóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun. Gbogbo ẹ̀ la ní testimony fún.
Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ. This is a three in one. A ní akọ̀jẹ̀dí, a ní àgbo three in one fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn kò wá òkè mọ́. Ẹ má bínú, mo ṣe put pé kò wá òkè because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹ ní a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin gan máa pọkọ yín pé, "My dear bolowa, I'm missing you." Gbogbo ẹ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pe nọ́mbà mi látọ̀dọ̀ under Arẹwà SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yìí, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This Àgbo.